Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo oníṣẹ́ àgbáàdì òkú pásọ pé níbi Nàìjíríà táwọn ṣe lọ̀dọ̀ wá jọjú bàbá tó máa yóò bá ju gbogbo lọ. Gbogbo oníṣẹ́ àgbáàdì òkú pásọ pé níbi Nàìjíríà táwọn ṣe lọ̀dọ̀ wá jọjú bàbá tó máa yóò bá ju gbogbo lọ. Wọ́n ní bàbá tó máa yóò bá ju gbogbo lọ. Bàbá tó máa yóò bá ju gbogbo lọ. Òyìnbó kọ́ ṣọwọ́ ẹ̀ lè dà ṣe gbogbo bàbá tó máa sọ pé gbogbo lọ. Ọjà kan ti wà lọ́nà lè kò lè wájú ọdún bàbá tó máa sọ pé gbogbo lọ. Ẹ lọ ṣe náà yẹn náà. Ó tó kúrò bọ̀. Òyìnbó kọ́ ṣọwọ́ ẹ̀ lè dà ṣe gbogbo bàbá tó máa sọ pé gbogbo lọ. Mo ló fẹ́ tí wàá ikú tó tàn. Ẹ lọ sọ̀rọ̀.
Tí wọ́n kọ́ mọ́ bàbá wọ́n tó lè ṣeré. Ìpá ẹlẹ́ni sàmúsì tipátipá lárí àti mọ̀ọ́sàn tó bá ti dé. Níbikíbi worldwide láyé ti mọ̀. Àlànà kan ló kù tó jiyàn sí. Ẹ̀dá mi sàmúsì tipátipá lárí àti mọ̀ọ́sàn tó bá ti dé. Níbikíbi worldwide ayé ti mọ̀. Àlànà kan ló kù tó jiyàn sí. Kò ṣẹ̀ṣẹ̀ ní bá ń sọ pẹ̀lú lè ń bọ̀. Àlàmọ̀kan ló kù tó jiyàn sí. Kò ṣẹ̀ṣẹ̀ ní bá ń sọ pẹ̀lú lè ń bọ̀. Àlàmọ̀kan ló kù tó jiyàn sí.
Ọmọ sí ìwọ́n ní ẹ bá bá aṣọ, sọrí eléwé àkókò ó pọ̀ kíkú. Mo ṣe jẹ̀rọ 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 kálámù ìjọba kàbúrò. Ìyá kò tó mi, ìbàdí. Àkójọ rájà nínú mi, jẹ̀rọ kálámù ìjọba òṣùwà. Àkójọ
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.